Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí níbi gbogbo tẹ̀tí náà àǹfààní àti máa wò ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí ìgbọ̀nyìn àti sójú ìwòran yín lórí ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kan ló ní ìròyìn yín. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó sọ nínú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró ti ní àwọn yóò máa kó epo pẹtiró wọlé sórílẹ̀-èdè Nàìjíríà láti òkè òkun lọ́nà àti dí àwọn ẹ̀dínkù àti bí epo pẹtiró ṣe tó lórílẹ̀-èdè yìí. Wọ́n ti ní owó náírà ti wà láàrin àwọn owó eléyìí tí kò ní ojúṣe gidi ní àgbáyé. Àjọ EFCC ti rọ́wọ́ tó ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́ lórí rédíò kan látàrí ẹ̀sùn lílùyàn ní jìbìtì owó tó tó 700 mílíọ̀nù náírà. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ààbò ara ẹni làbòlú ti rọ́wọ́ tó àwọn afurasí ọ̀daràn 14 kan tí wọ́n sì fà wọ́n lé àjọ EFCC lọ́wọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn agbésùnmọ̀mí tún ti gbẹ̀mí lẹ́nu àwọn èèyàn márùn-ún ní abúlé kan ní ìpínlẹ̀ Plateau. Wàyí, ẹgbẹ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn alágbàtà epo pẹtiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n ti sọ pé epo pẹtiró tí ilé ìfọpo Dangote tí ó ń ṣe àti tó ń tà òun náà ni kò tó fún lílo àwọn ọmọ èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ti fi hàn pé lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday látọwọ́ àwọn alágbàtà epo ọ̀hún náà ni wọ́n sọ pé ilé ìfọpo ọ̀hún tó wà ní agbègbè Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà ní kò lè ṣe epo tí a lè nílò tán lórílẹ̀‐èdè Nàìjíríà. Bí wọ́n ṣe pawọ́pọ̀ pẹ̀lú àjọ ìṣòwò TUC lórílẹ̀‐èdè yìí lọ́nà àti máa kó epo pẹtiró wọlé ni wọ́n sọ pé ilé ìfọpo Dangote ni ó ń pèsè mílíọ̀nù 10 lítà epo kan lójúmọ́ dípò mílíọ̀nù 25 eléyìí tí ó jẹ́ kí ó máa pèsè gẹ́gẹ́ bí ó ti ṣe ìlérí rẹ̀. Ní ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, tó jẹ́ ìgbà àkọ́kọ́ tí ilé ìfọpo Dangote tó da epo pẹtiró tó tà á síta fún àjọ NNPC, òun náà ni ó kó mílíọ̀nù jálá epo eléyìí tó tó 16.8, 16.8 million, eléyìí tí kò tó bá mílíọ̀nù 25 eléyìí tí wọ́n jọ fẹnu kò tẹ́lẹ̀ rí. Ṣáájú lóṣù kẹsàn-án ọ̀hún náà ní ọjọ́ kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí, òun náà ní àjọ tó ń rí sí ìṣíwá àti ìṣílọsíbọ̀ epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sísọ lójú rẹ̀ wípé epo tí àwọn ènìyàn ń lò lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni ó tó 25 lítà mílíọ̀nù lójúmọ́, eléyìí tí wọ́n sì sọ pé ilé ìfọpo Dangote yóò máa pèsè rẹ̀. Ẹ̀wẹ̀, ilé ìfọpo Dangote ọ̀hún náà ni wọ́n sọ pé kò lè pèsè ju mílíọ̀nù 10 lítà lọ, tí àwọn alágbàtà epo ọ̀hún náà ti sọ pé àwọn yóò máa kó epo wọlé. Owó náírà wa ló ti gba ìdójútì gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ orúkọ rẹ̀ mọ́ àwọn owó eléyìí tí wọn ò ṣe bó ti tọ́ àti bó ti yẹ ní ilẹ̀ adúláwọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣíṣọ lójú rẹ̀ lọ́dún 2024. Eléyìí náà ló ń jẹyọ jáde látàrí àkọọ́lẹ̀ tuntun eléyìí tí wọ́n pè ní African Pulse, eléyìí tí ó ń jẹyọ jáde láti ọwọ́ ilé ìfowópamọ́ àgbáyé ní ìparí oṣù kẹjọ ọdún tá a wà nínú rẹ̀ yìí. Òun náà ni wọ́n sọ pé owó náírà wa òun náà ni ó já wálẹ̀ pẹ̀lú ìdá tó tó 37, bó sì ti ń já wálẹ̀ ní ojoojúmọ́ ní gbogbo ìgbà, òun náà ni agbára owó náírà òun náà ni ó ń já wálẹ̀ sí pẹ̀lú owó orílẹ̀-èdè Ethiopia àti South Sudan. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ọ̀hún náà ló ti wá fi hàn láti ọwọ́ ilé ìfowópamọ́ àgbáyé ni wọ́n sọ wípé owó dọ́là náà ló ti ń yí àwọn owó ọ̀hún náà mọ́lẹ̀ lóòrèkóòrè, tí àkọọ́lẹ̀ sì ti fi hàn wípé ó wà lára àwọn owó tí ò ṣe dáradára nílẹ̀ adúláwọ̀. Àjọ EFCC ni wọ́n ti joyè kìnìún tó wọlé tọ̀ ajá lọ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday àná yìí ni wọ́n lọ rọ́wọ́ tó agbóhùn sórí afẹ́fẹ́ kan lórí ìkànnì rédíò kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Favour Ekong, nígbà tí wọ́n fi ẹ̀sùn ìlúni ní jìbìtì eléyìí tí wọ́n sọ pé ó ń ṣe sogúndogójì tó sì lùyàn ní jìbìtì owó tó tó 700 mílíọ̀nù náírà.
Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fi díẹ̀ múlẹ̀ wípé agbóhùnsáfẹ́fẹ́ Favour Ekong yìí òun ni ó ń ṣètò lọ́wọ́ tí wọ́n pe orúkọ ètò ọ̀hún náà ní Prime Time lórí ètò Urban Radio 94.5 ní ìpínlẹ̀ Enugu. Bó ṣe ń ṣètò ọ̀hún náà lọ́wọ́ ní àjọ EFCC já wọ iléeṣẹ́ rédíò ọ̀hún náà tí wọ́n sì gbé lórí afẹ́fẹ́ ọ̀hún náà. Àtẹ̀jáde látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àjọ EFCC ọ̀hún náà, Délé Oyèwálé náà ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn tí wọ́n ti lùgbàdì jìbìtì Ekong yìí òun náà ni wọ́n mú ẹ̀sùn kàn wá tó sì ti gba ẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí bó ṣe ti lù wọ́n ní jìbìtì. Oyèwálé lọ́jọ́ ajé Monday oṣù kẹwàá ọdún tá a wà nínú rẹ̀ yìí, ọjọ́ 14 ní ọ̀sẹ̀ tá a ṣe wà nínú rẹ̀ yìí náà ni ó sọ wípé ìròyìn náà tó ọwọ́ àwọn ẹ̀ṣọ́ EFCC ọ̀hún náà tó wà ní ẹkùn Enugu níbi tí wọ́n ti pè é, ṣùgbọ́n tí ó kọ̀ láti wá, tó sì mú wọn láti gbé ìgbésẹ̀ láti rọ́wọ́ tó níbi tí wọ́n sọ pé àwọn tí ó lù ní jìbìtì ni wọ́n tó 50 èèyàn ní iye. Iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò àbáraẹni làbòlú lórílẹ̀‐èdè wa Nàìjíríà yan ẹ̀ṣọ́ NSCDC ẹ̀ka ti ìpínlẹ̀ Èkìtì ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí ọ̀daràn 14 ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí wọ́n ní wọ́n ń ṣòwò ìlú kúmọkùmọ tàbí oníṣe pẹ̀lú ìwà àjẹbánu. Ẹni tó jẹ́ olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún náà ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà, Ọ̀gbẹ́ni Paul Sosina, òun náà ló sọ pé ọwọ́ àwọn afurasí ọ̀hún náà ní ọwọ́ tẹ̀ ní olúlu ìpínlẹ̀ ọ̀hún náà lẹ́yìn ìgbà tí àwọn ẹ̀ṣọ́ aláàbò NSCDC ọ̀hún náà tí wọ́n ń gbé iṣẹ́ wọn jáde tí wọ́n sì ń káàkiri àgbègbè ọ̀hún náà lẹ́yìn iṣẹ́ ìwádìí eléyìí tí wọ́n ṣe ní àwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ṣíṣe iṣẹ́ ìwádìí lórí ìwà jìbìtì tàbí ìwà ọ̀daràn tó ní ṣe pẹ̀lú ìwà owó. Nínú àtẹ̀jáde eléyìí tí wọ́n fi léde ní Adó Èkìtì tó jẹ́ olúlu ìpínlẹ̀ ọ̀hún náà lọ́jọ́ ajé Monday látọwọ́ ẹni tó jẹ́ alukoro fún àjọ NSCDC ọ̀hún náà, Tolúlọpẹ́ Àfọlábí náà ló sọ pé àwọn afurasí ọ̀hún náà ni wọ́n rọ́wọ́ tó lẹ́yìn ìgbà tí wọ́n sì rọ́wọ́ tó wọn ni wọ́n fà wọ́n lé àwọn àjọ EFCC ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà lọ́wọ́ láti ṣiṣẹ́ ìwádìí àti láti máa báṣẹ́ lọ. Àwọn agbésùmọ̀mí agbébọn ni wọ́n tún ti gbẹ̀mí lẹ́nu àwọn márùn-ún míì níjọba ìbílẹ̀ Bokkos ní ìpínlẹ̀ Plateau. Àwọn tí wọ́n ń gbé ní abúlé Ráfùtù eléyìí tí ó súnmọ́ Kwata eléyìí ní àṣálẹ́ ọjọ́ ajé Monday mọ́júmọ́ ọjọ́ ìṣẹ́gun Tuesday àná, òun náà ni wọ́n sọ pé ìkọlùkọgbà òun náà bẹ́ẹ̀lẹ̀ nígbà tí àwọn agbébọn òun náà tí wọ́n gbẹ̀mí lẹ́nu àwọn ọ̀dọ́ langba mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan eléyìí tí wọ́n ń ṣọ́ àwọn ilé kan ní abúlé ọ̀hún náà tí wọ́n sì pa wọ́n sí ọ̀gangan bíi tí wọ́n wà. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ariwo náà ló sọ lẹ́yìn ìgbà tí wọ́n pa àwọn arákùnrin ọ̀hún náà eléyìí tí wọ́n ṣèkọlù sí ẹnìkan míì tó fi pé márùn-ún tí wọ́n sì na pàpà bùrà. Ẹni tó jẹ́ alága fún ìdàgbàsókè agbègbè Bokkos ọ̀hún náà, Famasun Sudang, òun náà ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ ìṣẹ́gun Tuesday àná nínú àtẹ̀jáde eléyìí tó fi léde tó tó àwọn akọ̀ròyìn lọ́wọ́. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin tí àjọ gbọ́ ìròyìn ọ̀hún náà àti àwọn tí àjọ ṣètò ọ̀hún náà mú wá sí ojú ìwòran yín. Ẹ má gbàgbé fún ìròyìn wa síwájú sí àti ètò ọlọ́lọ́kan-ò-jọ̀kan láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Fún ìpolówó ọjà, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tí ń bọ̀ lójú àmúhùnmáwòrán yìí. Yóò ṣe ṣe Olúṣọlá Òyìnlẹ́kan lónìí ìròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, ẹ̀ máa yáṣẹ́ o.
Audio Jungle.